Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Bàbá Starboy, Fẹ́mi ọmọdé Báyọ̀ mi. Ẹ bá ń tọ́jú Prince, Prince Tẹ́mi kò sọ́kọ́. Bàbá ni bàbá ṣe lọ́jọ́ kọjọ́. Ẹ̀gbọ́n mi kúnlẹ̀ àfọ̀kì o, ọlọ́láyé ló bá ròde. Ẹ bá ń tọ́jú Yomi, Yomi mi fast, ẹ̀gbọ́n mi Yomi fast lásò. Dayọ̀ Amusa, ọlọ́láyé mo bá ròde màmá tiwa. Ẹ bá ń tọ́jú bàmí Yínká mi tọ́jú. Bàmí Yínká, Yínká mi kọ́bìrì tímọ́tímọ́ tòkòtò lọ́wọ́ kúlódò. Ẹ bá ń tọ́jú Aláàjì dáadáa, Aláàjì Yusuf, ọlọ́lá gbajúmọ̀. Gbogbo kàkà sí. Àyọ̀ká ọlọ́jẹ̀dẹ̀, bàmí máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Àyọ̀ká ọlọ́jẹ̀dẹ̀, ó yá máa jọ máa lọ Olúwa.
Founder Executive Director, Tunfaja Nigeria Limited ni o, Tunfaja Supermarket, òyìnbó elépo. Olóyè Máyọ̀ máa wọlé ọ̀tún ọ̀la ní omi oṣù. Àlìyájì Babátúndé Aláàní mi o. Ó tún rí Aláàjì. Ó dẹ̀ ṣírù. Yẹlẹyẹlẹ máa ń gbọ́. Gbogbo bàdá tí mo kí ẹ ṣe, mo dúpẹ́. Yèyélúwà ló ní máa.
Ọláyínká ọmọ bọ̀rọ̀ kiri ẹgbẹ́ alára òkú súnmọ́ bí. Mo ṣe wọ́n lóyè Àdìsá Àdìsá o. Ìyá tó lé ní oṣooṣù jẹ́rẹ́ wọ́n wà sórí èèyàn gidi. Wọ́n ṣe é gbé sí lọ́sàpọ̀lẹ́ àwọn aráyé. Wọ́n mọ̀ ọ̀pọ̀lọpọ̀ olú ẹ̀ ó burú ojú kẹjọ lọ. Sáyìí ní Ọláyínká bọ́kìnrin olóṣooṣù jẹ́jẹ́ wọ́n wà ṣe bí. Wọ́n ṣe ké sí lọ́sàpọ̀lẹ́ rẹ̀.
Ìgbé orin bẹ lẹ́nu kàmẹ́yọ̀. Èdè bẹ lẹ́nu kàmẹ́yọ̀. Àbárí kò yí dá. Àwòdì tó lọ síbàdàn èèwọ̀n ṣe jẹjẹ fún. Ọ̀rọ̀ mi lẹ́bí lówe. Wọ́n láì àbárí kò yí dá. Àwòdì tó lọ síbàdàn èèwọ̀n ṣe bí ẹyẹ kú. Aláwọ̀ mi lẹ́bí lówe. Ọ̀tá kálù sọ mí yóò ṣẹ̀ṣẹ̀ ọ̀tá ẹ̀ bá yọ̀ wọ́ ẹ̀ wọ́n ìgbà. Òkèké ní òkú mo lọ parí sáàṣì, àwọn ìṣe ní òkú ẹ̀yẹ wà láàyè. Wọ́n ṣe bóyá sọ orí kùdùkùdù. Wọ́n wá ṣe wọ́n ní sọ ní orí kùdùkùdù. Wọ́n ṣe wọ́n ní sọ orí kùdùkùdù. Wọ́n ṣe wọ́n ní sọ orí kùdùkùdù. Ṣẹ̀ṣẹ̀ wọ́n ṣe wọ́n ní sọ orí kùdùkùdù. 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 Àlàó ṣe kúlẹ̀ máa dìbà. Bàtà tó gẹ́gẹ́ ní ẹsẹ̀ ẹ̀kú àdó sí mi. Ẹ ṣe tẹ́ fún mi láre kì í ṣeré báyìí. Ògẹ́lẹ̀ mi ní kàbẹ́lẹ̀ mi o, bàbá Mùsùlùmí.
Ògùn ti rí ẹnu rẹ̀ sọ́sùn ládùn rẹ̀ pé kò dá. Ọ̀rọ̀ yìí ti dá sáyọ̀ dúpẹ́dúpẹ́. Ọ̀nà àti báyé bá dùn akọni àṣùgbọ́n tí yóò bá sì ti kánjú. Tóun lẹ́sọ̀ lẹ́sọ̀ tó bá bá nínú.
Bó ṣe lọ 100% is guaranteed. Ó lè tẹ̀lé wọn lọ sí Mọ́kà, lọ sí Umura, gbogbo ìrìnàjò tó bá fẹ́ ṣe, Al-Yusuf International ó kájú ẹ̀, ó máa gbé yín lọ, máa gbé yín bọ̀, ẹ ò ní kábàámọ̀ kí ẹ tẹ̀lé wọn fún Bábí Al-Yusuf. Mo ní àdúgbò ìbọ̀ lọ́rùn tí ó bọ́ sọ.
Ọba tó ọ̀nà ìṣojú ọba ló ń ṣe kọ́ńdú ṣe màlá káàbọ̀, aláìlúwà káàbọ̀, ẹwà.
Kíkìlà.
Aláìlúwà káàbọ̀, màlá káàbọ̀, kíkúà káàbọ̀.
Ògo. Ògo. Ṣé
Ojúlówó ẹni sùúrù ẹ̀jẹ̀ kí ọba káàbọ̀, ọba ẹfìlú kí ọ̀fẹ́ kìrìkìrì kí ọba, ọba new generation sọmọ náà, ọba generation, ẹ bá ń fìlú kí ọba, ẹ ìlú ni wọ́n fi ń jọba nílẹ̀ Yorùbá, ẹ fìlú kí.
Wẹ́lú ẹ̀kọ́. Ṣọlá ló ṣayé ọ̀gá wa. Ó wà. Ṣé
Wọ́n bá ní Yorùbá, ọba tó ṣe ó. Ó mà ó mà dé. Kí ló ṣẹlẹ̀? Òkú rẹ̀.
Ògo ló jẹ́ Àlàó.
Àlàó káàbọ̀, ọmọ olówó òdùrú káàbọ̀, ọmọ ajífẹ́ kó ṣeré káàbọ̀, ọmọ ajímúdà káàbọ̀, ọmọ àrèmọ́ta káàbọ̀, ọmọ agbóòrò gbìmọ̀ káàbọ̀, ọmọ ajílẹ̀lá ẹ̀ṣọ́ káàbọ̀, ọmọ ajífọjọ́ gbogbo dára bí ebi káàbọ̀, ọmọ òtòkòrò káàbọ̀, lóhùn òdùrú káàbọ̀, ajífẹ́ kó ṣeré, ará òun kì í rárá, àwí ìmẹ́nu kúrò ló jẹ́ tòun ti lábẹ́rin náà.
Aláìlúwà. Màdìbà. Ògo. Ọ̀nà ọ̀sẹ̀. Ajé sẹ́. Ọlọ́run. Ọlọ́run.
Tuntun gbadé afọ̀rọ̀gboyè àtẹ́wọ́ mẹ́rẹ̀ẹ̀wá ni wọ́n fi ń gboyè lówù ti lábẹ́rin gan.
Ọba. Ọlọ́run. Ajé. Tẹnumọ́ Àdìsá.
Káàbọ̀, káàbọ̀, káàbọ̀.
Káàbọ̀.
Ọmọ òtòkòrò lówù òdùrú.
Ọlọ́run. Ògo.
Ẹni fẹ́ ò máa wò tòkòrò.
Ògo.
Èèyàn tó wọ́ ò máa fojú rẹ lọ.
Olúwa.
Kó ṣubú.
Kíbla.
Tí n bá ní kó ṣubú.
Màá sọ pé Kó ṣubú.
Kó ṣubú. Kó ṣubú.
Kó ṣubú.
Kó ṣubú.
Ó dàbí pé Kó ṣubú.
Kó ṣubú. Kó ṣubú.
Kó ṣubú.
Làlúlù òtòkòrò.
Làlúlù tó gbòòrò.
Òtòkòrò ló lè tí àìní ṣubú lọ́wọ́. Àṣubúgbadé àfọ̀rọ̀gbòye. Màlá káàbọ̀. Bọ̀dá mi Súlè káàbọ̀. Ọmọ ẹ̀gbá Mọ́lísàbí káàbọ̀.
Ọmọ gbogbo.
Àbẹ́ ẹ̀mọ̀ mẹ́ta ni.
Àmọ́.
Gbogbo bá dé, gbogbo òlù ló máa fẹ́ kílèmù èèyàn.
Orí ẹ̀ ló ṣe ń gbá lára màlá o.
Ẹ ohun tó ṣẹlẹ̀ ni pé ẹ̀rí bó wálé ọdún fún Lísàbí.
Ọlọ́run.
Ní Lísàbí Day, Màlá wálé ọdún.
Ó wálé ọdún o.
Fọ́tò Màlá, fídíò Màlá, ó wá ń fò kiri. Màlá ni wọ́n fi ṣe face of Lísàbí.
Ọlọ́run.
Ó wálé ọdún. Màlá káàbọ̀.
Ariwo of Africa, you are welcome, sir.
Yèyé lùwà ní kí ẹ káàbọ̀.
Ọlọ́run sir, Ariwo of Africa.
Bàbá mi Súlè káàbọ̀.
You are welcome, sir.
Olówó Òdùrú káàbọ̀.
You are welcome, sir.
Ajílẹ̀lá Ẹ̀ṣọ́ káàbọ̀.
Madiba.
Ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin káàbọ̀.
Kibla.
Ó wù wọ́n kí wọ́n mú olóhùn pàjẹ́.
Peacemaker.
Iná ojú ẹkùn mi ò jẹ́.
Ìfẹ̀kọ́ rẹ̀.
Olóhùn jọ ọmọ agẹkùn láì.
Ọlọ́run.
Wọ́n á ṣe bí ẹni àwọn àgbà wọ́n sì máa ń sọ̀rọ̀. Àwọn àgbà máa sọ̀rọ̀ bí òní wù. Bàbá bá sì fi ìdájú. Lójúmọ́ bàbá bá ní ìbọ̀. Wọ́n á sọ ọ́ di ní ewé. Ọmọdé ló ń ṣe ní àgbà yìí ṣe yọ. Bá mi sọ̀rọ̀ yìí o. Wọ́n ní dájú ju iṣẹ́ lẹ́nu mọ́rùn. Àdìsúlẹ̀ mi ní ṣẹlẹ̀ láwùjọ.
Kúlẹ̀ kó ẹlẹ́lẹ́ kò mà sẹ́yìn tó lè mọ̀.
Àtàwọn bàbá sáà ní Yorùbá Yorùbá wí o.
Lórí jẹ́gbẹ́ òfẹ́ ní tọ́lọ̀. Ẹgbẹ́ tẹ́lẹ̀ lè kọ́ bí o bá ṣe àláwùrọ̀. Ọba mi ò dábàá olóògùn máa rẹ̀.
Ibi tí wọ́n lọ ọ̀nà méjì gan-an. Àwọn mi débẹ̀. Ibi tí wọ́n lọ ọ̀nà méjì sáà. Ibẹ̀ ní ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀. Èèyàn bí àgbáyọ̀ ṣàlọ̀ wáyé ń dá. Wọ́n lẹ́bi sílẹ̀ wọn lọ́wọ́. Alágbára ọlọ́run mi, báwo bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Báwo bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Adékúnlé máa ní bàálà omi ìsúlẹ̀ o. Ṣùgbọ́n lọ́wọ́ ọba dákẹ́dájọ́. Ìláyé ọlọ́run àlàó ẹ̀rí ìṣẹ́bà. Bẹ́ẹ̀ bá lọ́wọ́ ẹ̀yọ́ gbogbo lónìí. Mo lọ́lọ́run lẹ́yìn mi, èèyàn sì fún àṣírí. Ìbára sátìrá mọ́lì ọba àkọ́kọ́. Ní Túndé. Bàbá Sọ̀tìtà. Ìbára ọlọ́run ọba dákẹ́dájọ́. Aláwọ̀ tó lọ́nà, aláwọ̀ tó lẹ́ni. Sáfẹ́ ọmọ lọ́wọ́ lọ́la. Ìjọba lẹ́nu máa yọ. Ìbọ́lá bàbá sátì ọmọ ní ìpín lórí bàbá wọn lọ́wọ́ ọba.
Tó bá wà lọ́wọ́ ọba, á ní kí ẹ̀dá kó lọ kó bọ̀ wá sílé. Tó bá wà lọ́wọ́ ọba, á sọ pé ká sọ̀rọ̀ ká jèrè. Àti lílọ àti bíbọ̀. Ọlọ́run ló ní Olódùmarè ní o. Mo dúpẹ́ Ọlọ́run tó yọ̀ dá ẹ̀ fún mi lójoojúmọ́. Ìgbà tí mo dà ní ìyá sí o. Níwọ̀n ìdáná mo wọn náà ìjà òbí ó ti nà sẹ́yìn. Ṣùgbọ́n ká tó díjú ká tó lájú. Ọlọ́run mú mi ẹ̀rọ ṣeun. Àlàyé Adé pé ń tọ̀ yìí. Òun ló pè wájọ lẹ́yìn. Òun pè mí lánàá ní ẹkúnlé. Ó ní gbogbo èèyàn náà pè òun láti lọ́nà sí o. Ṣé tó sọ pé yóò ṣeré fún ẹ̀ ló ń bẹ ní London lọ́wọ́lọ́wọ́? Tó ń ṣeré ò bàbá mi wá. Wọ́n sọ fún Àlàkí Adé mi lóyún, mo sọ fún náà sílé mọ́nà mi wá. Wọ́n ní ìṣe sí gbàgbé ìlú Amẹ́ríkà lọ́jọ́ sí ọjọ́ lọ. Ìwà ń bẹ l'Amẹ́ríkà fún bẹ́ẹ̀. Ìgbà tó ní jọ́ kejì mo tún ti délé, ara máa ní màá mọ́ lọ ṣe tẹ̀mí. Ẹni tí ó bá wà lára máa ní màá ní kì í dé. Àwa lọ àwọn àbọ̀ ìdẹ́kúnlé àdúgbò ọ̀rọ̀ lọ́wọ́ àbáyé wáyé. Lẹ́yìn mi rọ̀ mí Ọlọ́run.
Ọba má padà lẹ́yìn mi.
Rọ̀ mí Ọlọ́run. Bàbá lẹ́yìn mi rọ̀ mí Ọlọ́run.
Ọba má padà lẹ́yìn mi.
Rọ̀ mí Ọlọ́run. Gbogbo ohun tó lè jẹ́sẹ̀ fún mi kó ṣàforíjì.
Ọba má padà lẹ́yìn mi.
Rọ̀ mí Ọlọ́run. Dájú gbogbo lílá bímọ mi sì máa dára.
Ọba má padà lẹ́yìn mi.
Rọ̀ mí Ọlọ́run. Mo fọ̀rẹ́ bẹ̀rẹ̀ àná ìwà wọ̀.
Ọba má padà lẹ́yìn mi.
Rọ̀ mí Ọlọ́run. Ìbálòpọ̀ ọlọ́wọ́ bàbá tó dáyé. Ọlọ́wọ́ ọba tó lànà, Ọlọ́run tó lè ní, Ọlọ́run tó lọ́la ìbá ni mo ṣe. Kò sọ wá débi pẹ̀lú ọ̀rọ̀ gbogbo wa pátápátá. Ìgbàkigbà tá a bá ṣe tán tá a bá padà ìyá ti wá. Ọlọ́run fi sọ ẹ̀ sọ wà láyé Ọlọ́run ọba dákádájọ́. Mo máa yẹ mi fún ẹ bàbá mi o. Ìfàkúsá ti àtọ́jáyé. Ìsọ̀. Ìní ọjọ́ Sunday 19th of April 2026. Ìkòtò láàárín Musical Village. Musical Village aláàárín Ìkòtò. Lábẹ́ka bẹ̀rẹ̀ sí ọmọ wa. Ọba kàbí wọn Adéwálé. Ṣé tóbi Adékòrò náà ni? Adékòrò náà ní ẹlẹ́ẹ̀kan. Ayọ̀kù rẹ̀ ti di ní kòlú. Ayọ̀kù rẹ̀ ní ẹni ní kòlú. Yes, sir. Double celebration la fi ṣe. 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 Àìsàn ọjọ́ òní. Adẹ̀sùn Adédoyin púpọ̀ ìlú ìsọjọ́ bí adẹ̀tún fún ẹ̀yà alága lìsì. Àbíbá ti ní Àlàbí Adédoyin Adédoyin púpọ̀ yìí o. Lẹ́yìn ọdún 19 October 2026. Oníkì ìdí gbogbo wa, apá àbọ̀dì ni ẹ máa ṣe wọn. Akọ́kọ́ dára ká máa sẹ́rí. Ìyẹlé lórí kí gbogbo wa, yẹyẹ ló wà. Ìyá yẹyẹ ló wà mọ́ pé kúrẹ́. Èmùrẹ́ kí ni ọmọ ọmọ ṣe wọn. Ìyẹlẹ ní ìwé yẹyẹ ló wà. Ìyẹlẹ ló wà mọ́ pé múrẹ́ èmùrẹ́ kí ni ọmọ ọmọ ṣe wọn. Lábẹ́ káàdì ẹ̀sìn ọmọ. Bàbá Adéṣẹ́gun Bọ́lájí, alówó lẹ́yìn bàbá kẹ́kẹ́ láyé. Yẹlẹ́mú rẹ̀ tó múra kí n dán mi ó. Àti ìyẹlẹ́ àti yẹyẹ lọ́ àtúntún. Àwa àti yẹyẹ lọ́ àtúntún. Ṣé Mrs. Abibatu ní Alákẹ́? Adédoyin kọ́ ló mọ̀ ṣe. Aláṣẹ Alákẹ́ School, presenter and producer, presenter and producer, ètò Adédoyin. Wọ́n mọ̀ ní gbọdọ̀ rí o. Wọ́n mọ̀ ní gbọdọ̀ rí o mi o. Ọ̀dọ̀ mẹ́tẹ́mẹ́tẹ́. Wọ́n mọ̀ balẹ̀ abẹ́mẹ́ta. Màmá wọn kí wọ́n Ayọ̀mídé. Mọ̀dà wọn kí Ayọ̀mídé. Mọ̀dà wọn kí Ayọ̀bámi. Mọ̀dà wọn sí láti ọjà àjẹkẹ́. Àwọn ọmọ náà máa ń fẹ́ sọ̀rọ̀. Wọ́n dàgbà wọ́n ju bàbá lọ, ó ju wọ́n mi wọn lọ. Bí wọ́n sọ rí rẹ̀, kí wọ́n ṣeré fún bàbá wọn jẹ. Kábíyèsí, kábíyèsí. Èsè lọ́bọ̀ bí kábíyèsí mi ò kábíyèsí.
Sálá ní gbòdú.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.